Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo mú fídíò kan wá fún yín. Ẹ jẹ́ á jọ wo fídíò yẹn. Tẹ́ ẹ bá wo fídíò yìí, kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ, ẹ máa rí mọ̀ wípé àwọn ará ìlú ti bínú tán, ìlú ò fararọ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á jọ wo fídíò yìí.
Nítorí ambition èèyàn kan, nítorí ìjẹkújẹ àwọn èèyàn tí ò jù kéékèèké lọ, ẹni tẹ́bi ń pa á wá gbé orò, á lọ máa fi orò nítorí ìjẹkújẹ táwọn kan máa jẹ. Ẹ̀ẹ̀kan ní iye ọdẹ afífi làpé rìn níjọ́ tó bá ti kọ́kọ́ ṣe náà ló níyì. Orò tẹ́ gbé láti fi gbé orò Jídé Sanwó-Olú wọlé, ẹ tún fẹ́ gbé pé káwọn èèyàn gbọ́dọ̀ fẹ̀hónú wọn hàn. Èmi ò ní káwọn èèyàn jáde kí wọ́n lọ máa jà. Àwọn Nigerians ò dẹ̀ fìgbà kan jáde kán lọ bá èèyàn kan jà rí. Èmi ò rí ibi tí wọ́n ti organize protest ní Nàìjíríà téèyàn kan mú weapon jáde lérí. Látàárọ̀ ọjọ́, ìjọba náà ló máa kó tọ́ọ̀gì wá, ìjọba náà ló máa kó sójà wá, ìjọba náà ló máa ń pa aráàlú nítorí pé ẹ fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pa wá lẹ́nu mọ́, àgbọ́dọ̀ sọ̀rọ̀. Bá ti ẹ̀jọ́ ló ń dùn pàpà níbi tẹ́ ẹ bá lé ayé dé, tẹ́ ẹ bàlújẹ́ dé, béèyàn ò tiẹ̀ fẹ́ jáde, béèyàn ò fẹ́ sọ̀rọ̀, ṣé ẹ fún èèyàn lẹ́nu ọ̀rọ̀ ni? Ṣé lè tẹ̀ ń ṣe yìí ṣáyé lè tẹ̀ ń ṣe yìí náà? Ọmọ tálíkà ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ mọ́. Ẹ mú gbogbo ọmọ ọlọ́mọ, ẹ sọ wọ́n dẹrú, ẹ wá máràlú, ẹ sọ wọ́n dọ̀tá ara wọn. Ọmọ Ìgbò ni, yanmirin ni, ayé ìgbà kan Fúlàní ni. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin pásítọ̀, ẹ̀dẹ̀ ń wòran, ẹ dákẹ́, gbogbo yín wá di olóró dé. Ẹ̀yin imam, ojú ti ẹ̀ tì yín torí tẹ́ máa jẹ ẹ̀rántí ọjọ́ àti sùnmọ́. Ìkankan nu yín ò rí nǹkan kan sọ. Àjágbe mọ́ kèfèrí, à ń lé ìpọ́nrí kú káàkiri, ẹ olóòlù ò gbọ́dọ̀ jáde. Níbo lẹ wà ń sìn? Tó tán, tó tán. Àsìkò yìí, àwọn bàbá wa ní báyìí kàṣà, báyìí kàṣà lásọ̀rọ̀ ajé ní mẹ́rin pẹ́kọ̀rọ̀. Àìtódò tọ̀ sí, bẹ́ẹ̀ ni mo sọ, àìtódò tọ̀ sí òun là ń pé kó lúwẹ̀rí kó dọ́ bójú pa afẹ́ tọ̀. Bàbá tó dò tọ̀ sí ayọ̀ kìíní látọ̀, bẹ́ẹ̀ ni èmi ó tọ̀ sílé. Ẹ̀yin bàbá Adébóyè, ẹ̀yin ṣéèkì, gbogbo yín tẹ́ wà mọ́rákàs, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lórí ẹ̀sìn, sójú òtì yín ni wọ́n dẹ̀ ṣé torí tẹ́ ń jẹ ni àbí nítorí tẹ́ fẹ́ jẹ? Ọdún mẹ́rin ló kù fún yín? Kí ni ìtumọ̀ dídákẹ́ yín? Ṣé bí ìlú ṣe wà yìí ṣó dáa ni? Ṣó dáa ni? Ṣé bí ìlú ṣe wà yìí ṣó dáa? Ṣé kájà máa gbàdúrà lẹ́fẹ̀ẹ́ máa sọ fún wa? Ṣáàdúrà yín gan lè gbà pẹ̀lú òrò tẹ́ ń rú káàkiri, wọ́n ń ru òrò káàkiri, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀ panudé, ẹ̀ panudé. Wọ́n ibi ń ṣẹlẹ̀, ẹ̀ rí ibi, ó easy fún yín láti gba ibi, kẹ́ pa ibi mọ́, kẹ́ máa wòran níbi, kẹ́ ṣàlàyé ibi. Ojú ò tì yín, ojú ò gbà yín tì. Àwọn tí mo dárúkọ wọn, mo dárúkọ wọn as type ni. Mi ò ní nǹkan bá yín sọ as individuals, torí ẹ̀ wùwà tó ń tẹ̀ fi lè pè yín lólórí tí wọ́n bá máa bá yín sọ ètò ń jò tọrọ. Ẹ wò ó náà, ẹ wò lútẹ, ẹ wò lútẹ tí ń claim pé ń pariwo nítorí orúkọ Ọlọ́run. Ẹ wò ó, ẹ̀yin fúnra yín, ẹ wò ó náà, ẹ yẹlú ìwò, sójú ò tì yín ni? Ẹ wò fúnra yín náà, kẹ́ wá ṣàlàyé bóyá jẹ́ pé ojú ò ti ẹ̀ gbà yín tì. Àwọn ọba àti ẹ̀gbọ́n wọn kò ti sọ gbogbo yín di civil servant. Local government chairman lọ̀gá ọba, ńlọ̀gá emir, méjì náà kó jọ ní Kánò sí pàpà. So but ẹ ti ẹ̀ pọ́nra, ẹ rọra yín láṣọ yìí náà. Ṣé bí ìlú yìí ṣe ń lọ yìí, bó lẹ fẹ́ sá lọ́ngbà tí ìlú bá dìdàkudà tán? Wàá gun Bentley, òun gun Rolls Royce nínú gbogbo traffic, nínú gbogbo crazy traffic, nínú gbogbo wàhálà kò tó oríṣiríṣi, torí níta ẹ máa jẹ ojú dẹ̀ ń bàjẹ́ lọ. Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan sọ, ẹ̀ rí nǹkan kan sọ. Ṣe rí, mo rò pé ibi tá a bọ́rọ̀ ìdè, ẹ jẹ́ ká sọ ètò ń jẹ́ òkodoro fúnra wa, torí àwọn bàbá wa náà ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ṣùgbọ́n àbọ̀ ọ̀rọ̀ náà lásán wá ń sọ fún yìí tó bá ń pè rẹ̀ lọ́mọlúwàbí. Gbogbo ọmọ Yorùbá gidi dẹ̀ lọ́mọlúwàbí, mo fẹ́ kẹ́ ẹ tẹ́ etí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi, kẹ́ ẹ gbọ́ mi gidi. Jẹ́ ṣàlàyé nǹkan. Èmi ò ní wípé kí àwọn ènìyàn kan jáde kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní máa fàjọ̀gbọ̀n, wọ́n máa dáná sunlé. Kò dẹ̀ ṣẹlẹ̀ rí níjọ́ tí èmi ti kan ti bí èmi sí ilẹ̀ Nàìjíríà yìí wípé àwọn tí ó jáde pé àwọn ń protest, wọ́n lọ ń sunlé, wọ́n ń sun mọ́tò. Ìjọba ló máa ń rán wọn jáde tán lọ ń sunlé, tán ń sun mọ́tò. Tá a bá rí rí, Ọlọ́run ṣe ayé social media láwà. Eléyìí tí Sanwó-Olú ṣe láláwùsá nígbà EndSARS, tán fi bọ́ọ̀sì ìjọba tí wọ́n fi kó àwọn tọ́ọ̀gì wá sáláwùsá, it's on video, ó wà everywhere lórí internet. Wọ́n identify inú àwọn ẹni tá à ń wí. Ọlọ́pàá wẹ́ẹ́fà súnmọ́ wọn pé ọlọ́pàá àti ẹ̀tún fún wọn ní escort ni, because àtijọba àtọlọ́pàá àti tọ́ọ̀gì wọ́n ti dẹ́yọ kan. So èmi ò ní pé káwọn èèyàn jáde kán lọ fàjàngbọ̀n, kán bàlújẹ́, kán dàlúrú. Àwọn èèyàn wa ò dẹ̀ ní irú intention bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí tí ìlú bàjẹ́ dé yìí, tó wó epo tó ti ń tún gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sí 1,000, tí salary minimum wage tí ò kọjá 70, ẹni tó bá dẹ̀ ní employees tí ìṣèjọba àti san 70,000 yẹn pẹ̀lú gbogbo wàhálà tíjọba ti kó sọ́nà fún yàn gan, ó ti dìṣòro. Ṣé ẹni tó bá ń wo ìlú tó rí bẹ́ẹ̀, ṣé wọn lẹ́tọ̀ọ́ àti fẹ̀hónú wọn hàn ni? Ẹni tó bá wò ó tó rí wípé fún ọjọ́ ọ̀la fáwọn ọmọ gan, wọ́n ti bàjẹ́, wọ́n ti tà á, wọ́n ń yá owó ọmọ ọmọ ọmọ, wọ́n ń yáwó nú kólú ẹ̀, wọ́n dẹ̀ ná jẹ lórí ìranù, lórí ìṣekúṣe, kì í ṣe pé wọ́n ń yá owó láti ṣe nǹkan gidi. Ṣé kò tó kéèyàn fẹ̀hónú hàn téèyàn bá ń worú ẹ̀? Ẹ wo iye tá à ń ra oúnjẹ lénìí, ẹ wo iye tó jẹ́ bí ọdún kan sẹ́yìn. Ṣé kò tó kéèyàn fi ẹ̀hónú hàn ni? Ṣé ọ̀rọ̀ bí ìlú ṣe kan gógó tó kan gógó, Táti rìn láti ìlú kan, ìletò kan sí ìletò míì tó di ìṣòro, ṣé kò tó kéèyàn fẹ́ ìwónú ẹ̀ hàn ni?
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Ṣe rí wípé gbogbo ọ̀rọ̀ tọ́rọ̀ tárákùnrin yẹn sọ pátápátá, ṣe rí wípé ó make sense? Ìlú ò rẹ́rìn, ìlú ò fararọ. Ẹ wo, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá wa pín fídíò yìí so that kó lè kan àwọn olórí wa ní Nàìjíríà, kó lè kàn wọ́n lára, bóyá wọ́n á yí padà. Ẹ ṣé gan-an.